Ẹ̀yin èèyàn lé, èwo lẹ ṣe? Bọ̀ sí Mashola Gist TV. Màmá onífá ń sọ̀rọ̀ o. Wọ́n ní tí kábíyèsí ò bá mú Queen Naomi sí inú palace kíákíá, wọ́n ní nǹkan tó máa ṣẹlẹ̀ kò ní dáa o. Wọ́n dẹ̀ tún sọ pé gbogbo àṣírí àwọn tí wọ́n lé Queen Naomi kúrò ní palace, gbogbo àṣírí wọn làwọn máa tú síta. Bí a tún ṣe gbọ́ allegedly, wọ́n ní màmá onífá ní tí Queen Naomi bá fi lọ mọ́ kábíyèsí lọ́wọ́, pé nǹkan ò ní dáa o. Pé torí kò sí ìyàwó tí Ọlọ́run yàn fún kábíyèsí látọ̀run ju Queen Naomi lọ. Wọ́n ní ìyàwó kan tí Ọlọ́run yàn fún wọn nìyẹn, wípé kíákíá kí wọ́n lọ mú ìyàwó wọn padà sí inú palace. Ẹ̀yin náà ẹ wo àṣírí èyí tí a gbọ́ tí ìyá onífá yìí ti tú. Nǹkan tí kábíyèsí fi gbé ìyá onífá yìí sínú palace nítorí gbogbo àwọn bí àwọn olórí yìí, bí a ṣe ń gbọ́ pé wọ́n ń rí nǹkan mọ́lẹ̀ sí inú palace. Àtìgbà tí kábíyèsí dẹ̀ ti gbé ìyá onífá yìí wá ni àṣírí wọn ti ń tú lọ́tùn lósì, allegedly bí a ṣe gbọ́. Wọ́n ní ṣe ni ìyá onífá ló sọ fún kábíyèsí pé kíákíá kí kábíyèsí lọ mú Queen Naomi, kí wọ́n mú wọn padà wá sí inú palace. Wípé bí Queen Naomi ṣe lọ, tó jẹ́ pé kó tó lọ nígbà tí Queen Naomi kọ́kọ́ máa wá sí inú palace yẹn, gbogbo bó ṣe ṣe ayẹyẹ fún wọn tán gbé wọn gẹ̀gẹ̀gẹ̀. Ó ní bẹ́ẹ̀ náà ni kí kábíyèsí tún ṣe ṣe ayẹyẹ fún Queen Naomi, kí wọ́n tún gbé wọn gẹ̀gẹ̀gẹ̀ padà wá sí inú palace. Ẹ̀yin èèyàn lé, nǹkan tá a gbọ́ nìyẹn tí wọ́n ní ìyá onífá sọ. Ẹ̀yin náà mọ̀ wípé ọ̀rọ̀ Queen Naomi àti kábíyèsí, ó jẹ́ ọ̀rọ̀ kan tó jẹ́ pé àwọn alálẹ̀ wọn lọ́wọ́ sí i. Gbogbo ibi tí kábíyèsí ti dé lórí ọ̀rọ̀ Queen Naomi ni wọ́n ti ń sọ fún kábíyèsí kí kábíyèsí lọ mú ìyàwó wọn padà wá sínú palace. Òun ní ẹbọ, òun ní ètùtù. Wọ́n ní kò sí nǹkan kan tí kábíyèsí lè ṣe ju pé kí ìyàwó wọn return sínú palace àti Tadéníkàwò. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe mọ̀ pé traditionalist ní kábíyèsí, kábíyèsí ò dúró. Wọ́n béèrè lọ́wọ́ àwọn èèyàn, gbogbo àwọn seers tí wọ́n ń béèrè lọ́wọ́ wọn. Ẹ rántí gbogbo bá ṣe máa ń mú àwọn gist àwọn seers wá fún yín. Gbogbo bá ṣe máa ń sọ pé wọ́n wá sínú palace, wọ́n wá ń sọ àwọn nǹkan tó rí fún kábíyèsí. Ọ̀rọ̀ kan ní gbogbo wọn ń sọ. Ọ̀rọ̀ kan tí gbogbo wọn náà dẹ̀ ń sọ ò ní pé kí kábíyèsí gba ìyàwó wọn padà. Ó ní ẹbọ, ó ní ètùtù. Kò dẹ̀ sí nǹkan míì ju ìyẹn lọ tí wọ́n ń sọ. Gbogbo wọn, ọ̀rọ̀ kan yìí náà ni gbogbo wọn ń sọ. Ẹ̀yin èèyàn lé, nítorí ìdí èyí, kábíyèsí gbé ìgbésẹ̀ láti mú ìyàwó wọn padà wá sínú palace. Wọ́n lọ ralé fún àwọn olórí. Wọ́n sọ fún àwọn olórí wípé kí wọ́n kó lọ sí ilé tí àwọn rà fún wọn. Kì í ṣe nǹkan tó easy o. Nǹkan tí ojú kábíyèsí rí kó tó di pé àwọn olórí kó ẹrù wọn. Ah! Kì í ṣe nǹkan tó easy rárá, ẹ̀yin èèyàn. Ṣùgbọ́n Ọlọ́run Elédùmarè ó dúró ti kábíyèsí àti Queen Naomi. Ẹ̀yin náà ẹ wo gbogbo àwọn gist tá a ti ń sọ látijọ́ yìí. Tá a ti ń sọ látijọ́ yìí lórí pé Queen Naomi fẹ́ return sínú palace. Ẹ rí oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá ti mọ̀ pé Queen Naomi fẹ́ return sínú palace, wọ́n tún máa lọ gbé ọwọ́ ni. Wọ́n ti gba tí kábíyèsí lọ pe àwọn ìyá onífá yìí. Àwọn ni wọ́n bẹ̀rẹ̀ sí tú àṣírí. Ẹ rántí gbà tá a sọ fún yín pé àǹtí wa M ó wá sí palace pẹ̀lú owó ẹyọ 21. Ìyá onífá yìí ló táṣìírí ẹ̀ o. Ìyá onífá yìí ló táṣìírí ẹ̀. Wọ́n ní bó ṣe dí ẹnu ọ̀nà báyìí, wọ́n ní wọn ò jẹ́ kó wọ inú gate. Wọ́n sọ fún yín pé wọ́n ní kábíyèsí ní kí guard, security guard yẹn sọ pé owó ẹyọ 21 tó wà lára ẹ̀ kò lè fi wọnú palace àwọn. Wọ́n ní ṣe lójú ẹ̀ ràn báyìí ńgbà tán sọ. Wọ́n lójú ẹ̀ ràn báyìí ńgbà tán sọ ni. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ kí n kí ẹ̀yin olólùfẹ́ mi ní ilé lóko àti lẹ́yìn òde pé ẹ káàbọ̀ sí Mashola Gist TV.
Mashola Gist TV ń kí yín.
Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bí a ṣe ń sọ lọ, wọ́n ní bí ìyá onífá bó ṣe ní òun máa táṣìírí gbogbo wọn ni o, gbogbo àwọn tó jẹ́ pé wọ́n lọ́wọ́ nínú bí Queen Naomi ṣe kúrò nínú palace. Wọ́n ló ní gbogbo wọn ló máa táṣìírí wọn lẹ́yọ kọ̀ọ̀kan, nítorí wípé kì í ṣe ojú lásán òun ni Queen Naomi fi kúrò nínú palace yẹn, pé àwọn èèyàn ló wà nídìí ẹ̀. Ẹ̀yin èèyàn lé, àwa tá à ń gbọ́ ìgan tá à sínú palace kábíyèsí, a mọ̀ pé kì í ṣe ojú lásán, a mọ̀ wípé kì í ṣe ojú lásán. So ṣàdédé ni Queen Naomi akàn ṣàdédé kẹ́rù wọn kúrò nínú palace kábíyèsí? Irọ́ ni, irọ́ ni. Èèyàn ló wà ń di ìdí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n ìyá onífá ti jẹ́ kán mọ̀ wípé àṣírí gbogbo wọn ó ti tú. So ẹ̀yin èèyàn lé, gist tá a gbọ́ nìyẹn o, ta ní ká wá fi tó yín létí. Wọ́n ní kábíyèsí ò ń bá any of them sọ̀rọ̀ àti gbogbo àwọn olórí. Wọ́n ní the only person tí kábíyèsí ń bá sọ̀rọ̀ ó ní Dr. Lizzie àti Queen Naomi àti àwọn ìyá onífá àtàwọn family wọn àti bàbá wọn. Wọ́n láwọn tó kù, àwọn ìyàwó yìí, wọ́n ní kábíyèsí ò ń bá wọn sọ̀rọ̀ nítorí pé wọ́n mọ̀ pé èrò wọn ò dáa sí àwọn. Ẹ̀yin náà ẹ wò ó náà, ẹ wo gbogbo nǹkan tó ń ṣe fún kábíyèsí látijọ́ yìí náà. Ẹ gbogbo bó ṣe lọ ń rí nǹkan mọ́nú palace, odindi ìyàwó ọba kọ́ máa lọ rí nǹkan mọ́nú palace. Allegedly, nǹkan tá a gbọ́ là ń sọ, aláṣẹ láti sọ. Òótọ́ ọ̀rọ̀ máa ń ṣòro, ó korò láti sọ. Àwọn ọmọ aráyé wọn ò fi òótọ́ ọ̀rọ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an nìyẹn. Ìyá onífà yìí ní gbogbo òótọ́ tó wà nídìí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀ làwọn máa tú sílẹ̀ síta kí kábíyèsí gan wa kán wá fi ojú rí ojú, kán wá fi ojú wọn rí àwọn àṣebí tí wọ́n kó mọ́ra, tí wọ́n ń pè ní ọ̀rẹ́. Ẹ̀yin èèyàn lé, kò jù báyìí lọ, ṣókí lọ́bì oge. Gist tá a gbọ́ ta ní ká mú wá fún yín ní allegedly ni o, bí mo ṣe sọ fún yín. Gbogbo nǹkan tí à ń sọ lórí channel yìí, gbogbo nǹkan tá a gbọ́ òun la wá torchlight sí. Kò dẹ̀ sí èèyàn kankan ní orí channel tó ń disrespect èèyàn kankan. A dúpẹ́ ní ọwọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, ní oko àti lẹ́yìn odi. Ọlọ́run Elédùmarè aláàánú á bá wa wà pẹ̀lú yín o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń subscribe lórí channel wa, tẹ́ ń like, tẹ́ ń share, tẹ́ ń comment, Ọlọ́run á máa bá wa gbé ọwọ́ yín sókè o. Ọwọ́ yín ò ní lọ ìsàlẹ̀ o. Ní agbára Ọlọ́run, ẹ̀ ní fi ọwọ́ yín, ẹ̀ ní fi gbé ọmọ sí o. Wọn ò ní bọ́ bàtà ìbànújẹ́ sí ẹnu ọ̀nà èèyàn kọ̀ọ̀kan nínú yín àti tèmi tí mò ń sọ̀rọ̀ náà o. Mo gbàdúrà wípé nínú oṣù tá a mú yìí, tá a wà nínú ẹ̀ yìí, oṣù ayọ̀ ló máa jẹ́ fún yín, kò ní jẹ́ oṣù ìbànújẹ́ fún yín. Àti èmi tí mò ń sọ̀rọ̀ o. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi. Ẹ bá mi fún fídíò yìí ní thumbs up o. Ó ṣe pàtàkì fún channel wa. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ yín sókè o. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu o. Please share this video, like and subscribe. God bless you all.